Mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọṣíṣẹ fún gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi tí ẹ̀ ń gbọ́ mi. Mo ṣe ànàkùn láì fún ẹ̀yin àlfáà wa. Ní báyìí, mo fẹ́ béèrè ìbéèrè míì ni. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣáà ti rí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mi ò béèrè ìbéèrè mọ́, àbí? Ṣùgbọ́n mo rí wípé àwọn alákatakítí àárín yín, wọ́n ti ní àwọn ò ní jẹ́ ká gbádùn lórí ilẹ̀ wa. Wọ́n sì ti ní ọmọ tó bá ní ìyá òun ò ní sùn, òun náà ò ní fojú kọ ọmọ. Òun ló dífá fún àwọn ìbéèrè tí à ń béèrè lọ́wọ́ yín. Ìbéèrè ni kò fàjà, ṣùgbọ́n àti mọ̀ ti yín bẹ́ẹ̀ pé kàkà kẹ́ ẹ dáhùn, èébú àti èpè ó sì ti mọ́ ńlá. Ìbéèrè míì tí mo tún wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ó máa dàbí ìgbà tí, kì í ṣe pé ó máa dàbí ìgbà tí àwọn èmi ti gbá research nípa ẹ̀, mo sì ti mọ̀ nípa ẹ̀. Kò sí èyí tí mi ò gbá research lé lórí. Ṣùgbọ́n ẹ̀yin lẹ ń conclude láì gba research lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Nítorí wípé tẹ́yin ò bá parọ́ mọ́ ẹ̀sìn ẹlòmíì, ẹ ní lè jẹun. Jamiu Ajagunwa ti jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Now to my question, òun ni wípé ẹ kọ́ wa ní ìgbà tí mo wà nílé kéwú wípé tàbátì àdá wọ́n fi ń ṣépè fún ọ̀tá èèyàn ni. Meanwhile, kò rí bẹ́ẹ̀. Tàbátì àdá ó jẹ́ ọ̀rọ̀ ìbínú, ọ̀rọ̀ èpè, irú bẹ́yìn náà ṣe ń ṣe káàkiri tí Muhammad sọ sí uncle ẹ̀ bí àbúrò bàbá bí nǹkan tí Muhammad sọ sí uncle ẹ̀, nítorí wípé uncle ẹ̀ yẹn tó jẹ́ Abilahabi yẹn, ó wò wípé, "Ah ah, Muhammad, ṣe bójú mi lọ ṣe bí ẹ? Ó wá dàgbà, ó wá fẹ́ fi ẹ̀sìn kan kó mi lómi ọbẹ̀ jẹ." Ṣé mọ̀ pé bẹ́yìn náà ṣe ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ni, àti ìpìlẹ̀ lẹ́yìn tí ẹ ti máa ń ṣe bẹ́ẹ̀, ìwà Muhammad ni. Nítorí wípé ẹ fẹ́ ṣàlàyé, ẹ dẹ̀ fẹ́ ká gbà bẹ́ẹ̀, ká má béèrè béèrè. Tipátìkúùkù lẹ fi máa ń ṣe àlàyé. Ọjọ́ kíjọ́ tá a bá ti wá bẹ̀rẹ̀ ìbéèrè, èpè dé, ìbẹ̀rù dé, tẹ máa máa fi gbin ìbẹ̀rù sínú àwọn ọkàn àwọn èèyàn pé wọ́n máa jóná ni, wípé nǹkan báyìí máa ṣe wọ́n ni, wípé àwo máa ṣe wọ́n, ìkòkò bàbá aṣáṣun. Àfi yín bá wí, ẹ fi jọ ànábì náà ni, Muhammad. Now, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ìtàn kékeré mi yìí lọ, Muhammad ó jẹ́ àbúrò, ó jẹ́ ọmọ ẹ̀gbọ́n sí Abu Lahabi. Abu Lahabi yìí, ìgbà tí Muhammad máa gbé Islam wá fún un, ó wá ń wò ó wípé okay, tóun bá bá ẹ ṣe ẹ̀sìn tó gbé wá yìí, kí ni èrè tòun? Tóun bá ń tẹ̀lé ẹ kiri, tóun ń ja ìjà jihad fún ẹ̀sìn yìí pé okay, Islam gbọ́dọ̀ gbalẹ̀ níbí, Islam gbọ́dọ̀ gbalẹ̀ níbí, kí ni èrè tòun? Ẹ ní báwo ni Muhammad ṣe dá a lóhùn? Muhammad wá sọ fún pé, "Ah ah, kò sí èrè kankan fún nílé ayé yìí bí kò ṣe pé kó dúró títí dọjọ́ ikú. Tó bá ti kú tán báyìí, àlùjọ́nà àtẹ́ ń pè ní àlìkìyámọ̀, òun ni òun máa ti lọ kó èrè tí ẹ̀ fún." Ẹ̀yin ìyá mi àti bàbá mi, bí Abu Lahab bó ṣe tutọ́ sókè tó fojú gbà nìyẹn. Ẹ̀hẹ́, ọmọ tó bí lójú òun lánàá alánàá yìí ló máa wá lu orí òun wípé kóun wá tẹ̀lé òun Láìsí èrè nínú ayé yìí tóun máa jẹ àbí tóun máa rí gbámú gẹ́gẹ́ bí èrè. Òun ní láti dúró kóun ó kú tán kóun tó rí èrè jẹ. Ní Abu Lahab bá pariwo síta pé ẹ̀yin ará Kùrẹ́ṣí, olórí burúkú ni Muhammed tẹ́ ń wò yìí o, onírọ́ ni o. Nítorí wípé èmi tí mo jẹ́ òǹkulẹ̀ tó wá polongo Islam fún mi. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni àǹfààní tí mo lè rí nínú Islam yìí ní ayé tá a jọ ń wojú ara wa yìí. Muhammed ò rí nǹkan kan sọ fún mi, ó ló dìgbà tóun bá tó kú. Ẹ jẹ́ kí n kà lédè Gẹ̀ẹ́sì fún yín kó lè bá yé yín. Abu Lahab, mo fẹ́ kà lédè Gẹ̀ẹ́sì. Abu Lahab rejects the claims of Muhammad and said, "Muhammad promises me things which I do not see. He alleges that they will happen after my death. What has he put in my hands after that?" Then he blew on his hands and said, "May you perish. I can see nothing in you of the things that Muhammad said." Nítorí wípé Abu Lahab ó sọ fún Muhammad wípé ìwọ náà lè ti dàgbà níwọ̀nba tiẹ̀ o, ṣùgbọ́n ilé ayé ló bá mi. Ọmọdé ò kì í láṣọ bí àgbà kó tún lákìísà bí àgbà. Wá ń bí ọmọ boy, má tàn mí jẹ. Kí ni àǹfààní tó wà tí ń bá bá ẹ gba Islam yìí? Muhammad wá sọ fún Abu Lahab tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ wípé ó dẹ̀yìn ikú kó tó rí nǹkan kan gain níbẹ̀. Abu Lahab ní ẹ́ níbo, òun ò gba irú ẹ̀. Bí inú ṣe bí Muhammad nìyẹn ló ṣe ṣépè ìpè tàbátì àdá Abi Lahabi màtàbà wàhágínà aliumọ́nuhu wàmánkàsábà sàẹ́sílá nọ́ràn sátàláhàbí wàmúràtú hamanla taliatok fíjì dihan habulu min masad. Kí wá ní ìtumọ̀ ẹ̀? Òun ni wípé may the hands of Abu Lahab perish and may he perish. Inú bí wípé wọ́ ó máa pasán láyé ni. Neither his wealth nor his gains will avail him. He will burn in blazing fire. And so will his wife, the carrier of firewood, on her neck will be a rope of palm fibers. Ìgbà tí mo padà lọ ṣèwádìí nípa ohun tó pa Abu Lahab, mo rí wípé kì í ṣe ikú èyí tí Muhammad predict fún Abu Lahab ló pa. Depression òun ló pa Abu Lahab. Depression wípé àwọn ọmọ ogun tó wà under command Abi Lahab, torí wípé ọ̀kan nínú àwọn ọ̀gá ni ní Kùrẹ́ṣì. Àwọn ọmọ ogun ẹ̀ wọ́n lọ ja ogun, wọ́n wá pa gbogbo wọn tán sójú ogun. Wọ́n lọ bá Muhammed jagun, wọ́n wá pa gbogbo wọn tán sójú ogun. Abu Lahab bẹ̀rẹ̀ sí ní ronú pé ah, gbogbo àwọn igi lẹ́yìn ọgbà òun ló ti pa yìí. Ìrònú yẹn ló mú kí Abu Lahab ṣe àìsàn. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé Muhammed ti ń gbìyànjú láti gbinra ẹ̀ sínú ọkàn àwọn ará